Ló gbé dání, òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjìjì o, èjìjì o. Ògo tó ń lọ èjìjì o. Rótìmí Daniel, èjìjì kò lè bàjẹ́. You speak truth, love and humanity over religions láàárín àwùjọ. Tìmí Daniel, wọ́n làwọn fẹ́. Ọmọ Ọlọ́run ọ̀. Rótìmí Daniel, èjìjì kò lè bàjẹ́. You speak truth, love and humanity over religions láàárín àwùjọ. Tìmí Daniel, wọ́n làwọn fẹ́. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo. You are an antidote for corruption. You speak the truth, you speak the fact. You tackle corruption. You break the table. You break protocols. You break shackles. Fàájà Rótìmí fàájà. Fàájà lẹ́tọ̀ ètò ní fàájà o. Lẹ́kùnlé kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀, we stand for justice. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We are religiously liberated. Rótìmí Daniels ló ń ṣiṣẹ́ ọpọlọ. Ẹ máa bá wa ká lọ.
Okay.
Fàájà lẹ́tọ̀, we stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Ló ṣiṣẹ́ ọpọlọ, ẹ bá wa ká lọ. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lé lórí. Fàájà lè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀. Ẹni máa yọ ayọ̀ fàájà lè tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu kó bí ọwọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa lénìí. Kájíǹde ara kó mọ̀ jẹ́ wa. Ẹ mọ̀ bá wa share, ẹ jẹ́ káwọn èèyàn wọlé.
Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání.
Ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ ká kúrò ń bí báyìí ní ṣé àná àbíjẹta, tó tún jẹ́ ká mọ̀ ríra wa láyọ̀ àtàláfíà lénìí. Ọpẹ́ ló yẹrú ìyẹ̀rú ọ̀kín, ọpẹ́ yẹ Elédùmarè, ọpẹ́ yẹ bàbá.
Tìmí Daniels, ìwọ lọ́pẹ́. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo. You are an antidote for corruption. You speak the truth, you speak the fact. You tackle corruption. You break the table. You break protocols. You break shackles. Fàájà Rotimi fàájà. Fàájà lẹ́tọ̀ ètò ní fàájà o. Pẹ̀kúlẹ̀ kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀, we stand for justice. Fàájà lẹ́tọ̀.
Ẹ jẹ́ kí n mọ̀ kí gbogbo ẹ̀yin aráalé, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Ṣùgbọ́n kí n tó sọ kékeré tí n máa sọ, ah, da, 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 da. Mo gbúdọ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọlọ́pàá ní Zone 2 látòkè délẹ̀. Ẹ ṣé, ẹ kú fífi ọmọ ènìyàn ṣe. Ẹ jẹ́ mọ́ bá ń kí wọn ní Zone 2 ní comment section pé wọ́n ṣe é, wọ́n kú àdúrótì, wọ́n kú fífi òótọ́ ṣiṣẹ́ wọn. Ẹ mọ́ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn ní Zone 2 lẹ́kọ̀ọ́. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ pé òkun. Thank you so much, everyone working directly or indirectly with and at Zone 2 Police Station, Lagos State. A dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni. CP Balikis, mi mọ bí tí a máa sọ̀rọ̀ lágbára Ọlọ́run tí n bá ṣetán. Mo mọ̀ pé busy fún case títí Ìlọrin. Ẹ̀ á mọ̀ sọ̀rọ̀ tí n bá tètè ṣetán lénìí, torí ó yẹ ká múṣẹ́ yẹn náà ṣe. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Zone 2, a dúpẹ́ lọ́wọ́ yín. IPO tí Elédùmarè lò fún wa lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, thank you so much. Màá fẹsẹ̀ kan tún yà sí ilé àwọn legal team wa. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kí n tó wọnú agbami ètò lọ, mo mọ̀ pé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyéfì wípé àbó òótọ́ ni, àbírọ́ ni, àbérè ni. Thank you so much, Sister Ọmọ́tọ́lá Ọ̀dẹ́dípẹ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń type ẹ̀. Ẹ ṣé, thank you so much. Nigeria Police Force Zone 2, Lagos State. Faja Movement is saying thanks to you. Labo Ali, thank you so much on YouTube there. Thank you, thank you, thank you so, so much. Gbogbo yín pátápátápátá la kí. And if you could do this pẹ̀lú gbogbo àwọn tí gender unit tọ́lọ́ ń lò fún wa nípa ti HIV pastor yẹn náà, if some things like this could be happening, and I think with that there might be some level of hope, torí wípé lẹ́yìn ìgbà tí mo gba details tó ṣẹlẹ̀ lénìí, bó tilẹ̀ jẹ́ wípé ó fẹ́ rí bákan bákan díẹ̀, ṣùgbọ́n ipa tẹ́yìn ọlọ́pàá kó, ó jẹ́ kí ọkàn balẹ̀ díẹ̀ wípé ọjọ́ ọ̀la rere ó wà fún Nàìjíríà gan, torí wípé ìtókù fún Nàìjíríà ní ìsìn nípa ẹsẹ̀ òfin. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọlọ́pàá fúnra yín gan mọ̀ wípé iṣẹ́ tí Fàájà Movement ń ṣe, ara iṣẹ́ yín náà là ń ṣe, wípé kí ọ̀rọ̀ oríṣiríṣi ìjàmbá tàbí ètò ààbò kó bá lè rọrùn díẹ̀, kí iṣẹ́ ti yín gan kó bá lè rọrùn. Mo mọ̀ pé ẹ mọ̀.
Torí wípé àfi tá a bá fẹ́ parọ́ tanra wa, ọ̀pọ̀ nínú àwọn ọlọ́pàá tẹ̀ ń yàn tẹ̀lé àwọn pásítọ̀ ìsì káàkiri, ọ̀pọ̀ nínú wọn ni ẹ mọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe, ṣùgbọ́n torí constitution tẹ̀sán tàbí torí pé ìdí kan tàbó mìíràn, ẹ̀yin fúnra yín ò lè ṣe tá à ń ṣe, àwa náà la lè ṣe. Ó yé wa. Torí ẹ̀dẹ̀ ni mo ṣe mọ̀ pé níbikíbi tẹ́yin náà bá wà, ẹ̀ appreciate iṣẹ́ wa. But if you had an opportunity to collect money and do a case the way it will favour whosoever is paying you, but ẹ sọ wípé irọ́, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe. A kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ ni, ní 2010, ìdí tí mo yẹ sọ̀rọ̀ tí mo sọ yìí, ní 2010 mo kúrò ní Greenland Estate, Olóko Ńlá, mo ń lọ sí Mayfair Gardens. Ẹni tó bá mọ axis yẹn ní gbogbo ìgbà yẹn, ọ́fíìsì mi, ọ́fíìsì cousin mi tí mò ń bá ṣiṣẹ́, ó wà nínú Greenland Estate, directly opposite Pan African University or something like that. Kò jìnnà sí Ajah Market. So my cousin said I should help him to buy 50 litres of petrol. Bẹ́ẹ̀ni, ìkan lára àwọn bus tá fi ń supply yogurt, Splenda yogurt ní gbogbo ìgbà yẹn, mo gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ìkan lára àwọn boys tó ń bá wa ṣiṣẹ́ ní factory ńgbà yẹn, mi ò rántí orúkọ ẹ̀ mọ́ sí nítorí ó ti pẹ́, but I still remember his face. Ó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Toyota Hiace bus, kò ní seat lẹ́yìn, iwájú nìkan ní seat, àtòrí yogurt la fi ń kó. La bá dẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò pé à ń lọ. Gbogbo ìgbà tí mò ń sọ ẹ̀, àwọn Range Rovers kan, wọ́n máa ń kó irin, building materials, wọ́n máa ń kó block, wọ́n máa ń kó irin ní gbogbo àgbègbè yẹn náà, because developing site ló pọ̀ jù ní gbogbo ibẹ̀ yẹn gbà yẹn. Even Mayfair Gardens, àwọn skeletal buildings ló ṣì wà bẹ́ẹ̀ tí àwọn èèyàn ń rà tán complete fúnra wọn. Àti ìdè, kí lorúkọ Ṣàngótẹ̀dó? No, bóyá tí n bá rántí, Àjà towards Mayfair Green, mi rántí ibẹ̀ yẹn mọ́. Àṣà à ń lọ. The next thing, bí kan lára àwọn Range Rovers yẹn bó ṣe jánà nìyẹn. Ó kúrò ní parking spot, ó dẹ̀ wọ highway lójijì. I couldn't step on Lákúẹ́ Awóyaya bírabíra mi ní white Awóyaya. Alájà kan wà tá a bá fèsì ọ̀nà Mayfair. Alájà yẹn pẹ̀lú alájì, ọkọ àtìyàwó ni wọ́n ń supply drinks. Àwọn la máa ń supply wọn ní yogurt nígbà. Alájà yẹn kúrú báyìí. Awóyaya, thank you so much. Mo ti rántí gbogbo axis yẹn ń sìn. Awóyaya, bó ṣe ẹ̀dẹ̀mọ̀ àwọn Range Rover yẹn, bọ́n ṣe strong tó, top speed tẹ́mi ń bá bọ̀, ó ní mo fi gbá Range Rover. No do, no do, no do. Bí mo ṣe jáde nínú mọ́tò yẹn di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi mọ̀. Worker wa, factory worker wa tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, n tó gé lórí dèní eléni mi mo ṣáà mọ́tò ṣáàrùn. Mo pe cousin mi. "Mr. Rotimi, where are you? I've been waiting for you. We don't have light. We need to on jet." "Ah, Junior, it is not matter of gen now. We just had an accident." Àwọn èrò ti pé, bọ̀bọ̀ tí mo gbé sínú mọ́tò, wọ́n ti kọ́kọ́ du ẹ̀mí ẹ̀ pé ó gé lórí gan, wọ hospital nǹkan gbé lọ, ti pé àwọn ọlọ́pàá. Cousin mi náà dé ní, "Who drove this vehicle? Is it you or the boy?" Mo ní èmi ni mo wà. "How did you come out with 50 litres Of petrol in this vehicle. Àwọn ọlọ́pàá wá, wọ́n ní ìwọ kọ́ ló wa mọ́tò ìṣe. Àwọn ọlọ́pàá yẹn wà ní axis yẹn. Ní tí mo gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá yẹn lóru ọjọ́ yẹn ní tilẹ̀ ń tọ́ lọ́ọ̀ ni wípé, ṣé rí ọ̀nà yìí, ó ti di ọ̀nà tó jẹ́ wípé ẹni orí yọ ó dilé. Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀ sà? Wọ́n láwọn ọmọ àwọn tó pera wọn níránṣẹ́ Ọlọ́run, ẹbọ tí wọ́n ń gbé ní ọ̀nà yìí every now and then, táwọn ti ká wọn mọ́bẹ̀, ẹnu ò ṣe é máa sọ ni. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí ní tí mò ń sọ èyí tí n bá parọ́ kọ́lọ̀ mú mi. Ó ní bọ̀ àti ẹ̀gbọ́n kọ́kọ́ tó mọ́tò yẹn, wọ́n park gbogbo ẹ̀, wọ́n ṣe mọ́tò tó ti rún jẹ́gẹ́, write off tiẹ̀ ni kò sí lọ kábọ̀. Range Rover yẹn náà wọ́n wọ̀ lọ. Unfortunately, ẹni tó ní Range Rover yẹn, neighbor cousin wa èmi ní ayé ìtòsí kíní ń bẹ̀. "Is it you, Splendor? You go." Ah, egbòlé ni ẹja lọ fi ṣe gbolé. Wọ́n sọ̀tà àtàwọn ọlọ́pàá, mọ́tò wọn ta sí Owódé Onírin and everything. Range Rover yẹn náà write off. Bọ̀bọ̀ tó ṣe léṣe, Ọlọ́run du ẹ̀mí, ó lò bóyá bí oṣù 3 4 lọ hospital kan tó discharge ẹ̀, tó rán orí ẹ̀ lọ́nà oríṣiríṣi. Nǹkan kan ò ṣe mí till date. Mo sì máa ń béèrè wípé n tí ò bá fi pa mí gbà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lépa ẹ̀mí mi, tẹ́ ẹ̀ kàn rò wípé ẹran bí wọ́n ní á kì í á mú ẹni tọ́lọ́hun ò bá tí ì ṣetán láti pa ẹ̀ kàn mọ yín àgbàdo sẹ́yìn gbà. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe rí fún gbogbo àwọn fàájà members náà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó dúró lórí òótọ́, tó ń ṣe pẹ̀lú òótọ́. Now, ọ̀pọ̀ nínú yẹn máa wò pé, is it possible? Irọ́ ni, òótọ́ ni. Àwọn kan ti jáde sẹ́yìn tán fẹ́ ṣe kínní, àgbúrò wọn mọ́. Ẹ̀yin kan náà ti fi bú mi pé àgbúrò wọn mọ́, ṣùgbọ́n n tí òye yín ni wípé if the people that have tried to stand up and speak up before, the fact that they came doesn't mean that they didn't have a price. Wọ́n ti gba owó wọn, wọ́n dẹ̀ ti dákẹ́, wọ́n fowó yẹn lọ. Èmi náà mo máa ń sọ gbogbo wa, 2024 June, iwájú Excellence Hotel ni mo ní mo wà jọ náà lọ tí mò ń cross ọ̀nà. Wọ́n dẹ̀ pè mí 200 million ní mi. Ayé ìgbà tá à ń fi gàárì gan ro epo àti iyọ̀ tá a máa jẹ́ tán, tá a máa lọ mú mídìí kànga. Wọ́n ní pé nínú ọmọ fẹ́ yá ọ̀rọ̀ nu ó lè kú. Ta ló sọ ọ̀rọ̀ yẹn ná? Ó dàbí pé Uncle Yẹmí Ṣòdìmú ló sọ sentence yẹn wípé ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kẹ́wù bọ́, ká dúpẹ́ lọ́wọ́ etí tí ò jẹ́ kó rí dàbí àpò láàgì, ká wá dúpẹ́ lọ́wọ́ òbí rere tó bí ni lọ́mọ. Torí tó bá yẹ pé irú àwọn òbí tó bí àwọn pastors yìí káàkiri ló bírú mi náà ni, ó ṣeé ṣe kí gbogbo wa mọ̀ mọ́ra lénìí, torí wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé ọrọ̀ ayé náà làwọn bá dì í, báyìí pé irú òbí bẹ́ẹ̀ tí wọ́n yẹn náà ló bí èmi náà, tó yẹ pé anything goes, owó bá ṣáà ti wọlé àtọrọ̀ ayé, máa ti gbarú owó yẹn ti máa wá èmi náà káàkiri. Ṣùgbọ́n mo sọ wípé irọ́. So ó ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu nínú yín wípé èèyàn kan lè mọ ṣiṣẹ́ tí ó sì sọ pé òun ń fund legal services, pé aṣáàfẹ́ mọ́ yọ àwọn èèyàn nínú ìgbèkùn. So ẹ má jẹ́ kó ṣe yín ní kàyéfì. Nigeria can still boast of individuals who have conscience. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ Christianity for example. Ṣó lè burú títí ká má rí pásítọ̀ kan tàbí méjì tí wọ́n mọ̀ nípa òótọ́ tá à ń sọ yìí, despite the fact pé àwọn sọ pé we want to go the way of truth, love and humanity instead of the pages of the Bible? The answer is yes. Mo dárúkọ Brother Gbile Àkànní lánàá. Ẹnìkan sì bá mi sọ̀rọ̀ láàárọ̀ pé mi Rótìmí, ìjọ tí mo máa pàdé Daddy Gbile Àkànní pẹ̀lú ìyàwó wọn ní airport, nobody guard, nothing, very humble. Ọ̀tọ̀ ní pásítọ̀ Redeem tọ́lọ́ ń lò wá fún, tá à ń sọ wípé ó ń dáko nínú oko tó ń dá ló ti ń fún Àwọn members ẹ̀. So don't let it be a thing of, how do I describe it? Somebody is standing up. Wàhálà ogun ọjọ́ tó ti pẹ́ táwọn pastors yìí fi wá sí. Somebody must stand up. Unfortunately, we have come to a generation where we believed that once somebody says that he is David, he is an anointed David in the vineyard, the next thing tẹ́ máa quote ni wípé, "Touch not my anointed and do my prophet no harm." You have forgotten that as anointed as King David was, tàdé tó fi máa ń kọrin, "I will dance like David dance." Ìyẹn la máa ń wá torí ìbùkún tá a fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. But we have forgotten that there was a time in the life of David when Nathan was raised to go into the palace. Awikoko has been standing up, has been crying, has been weeping, has been shouting against all of these Davids in the business of God. But unfortunately, this generation has failed to realize the voice of that Nathan in our generation, because somebody in the history of all these babas lórí iṣẹ́ tán ṣe, iṣẹ́ burúkú tán ṣe, mi rò pé ní gangan tí pè wọ́n lórúkọ tán ń jẹ́ bí mo ṣe ń pè wọ́n. And it's not as if pé bóyá mo gbé nǹkan kan mi tàbí mo sín gbẹ́rẹ́ kankan sára tàbí wọ́n gbé nǹkan kan fún mi jẹ, irọ́. Bọ́n mo kàn rò wípé ẹ dúró ná, nǹkan kan ló ń pààyàn, ṣùgbọ́n mi ì gbúdọ̀ wáyé yìí kí n kàn lọ bẹ́ẹ̀ bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. So don't let it be a thing of surprise to you again pé ṣé lóòótọ́ ni, ṣé rọ́ ni. It is the truth. Kò sí iye tán lè gbé fún mi lénìí. Ẹ má jẹ́ ń tàn yín tí n bá sọ pé I have seen it all, I have, and that is how we got to where we are today. It is that determination. And like I always say, mo máa ń sọ fún ìyá mi tí wọ́n bá ń bẹ̀rù aláwọ̀ ń gbàwé àtọ́jú, ẹ mọ̀ nira yín lára, ẹ jẹun ọmọ bó ṣe wù yín. Tẹ́mi bá lọ lénìí, àwọn tó kù aṣọ ọmọ fún yín. Ọlọ́run ò lé kankan nu wa bá kankan, gbogbo wa la wà pa. Bẹ́ẹ̀ ni wọ́n sọmọ fún yín. I tell my mom every now and then, ẹ má bẹ̀rù kankan mọ́. Nígbà tẹ́ ń pe Jésù, pe Jésù kẹ́ tó wà liberated náà, Jésù yẹn náà yẹ bí 33 years ni ẹ dẹ̀ ṣe ń gbórúkọ ẹ̀dẹ̀ ní eléyìí tó ló gbégbèsè ayé gidi ni náà, àbí ẹ wá ń bẹ̀rù? Ah, ìyá Ìbàdàn, mo ti fẹ́ pé 50. Ẹ wá ẹjọ́ nítorí ọlọ́, mo ti outlive years mi gàbí kílẹ̀ òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni. Now, why is it important that we are talking? Ẹ̀yin tẹ́ máa ní "Touch not my anointed and do my prophet" náà tó máa ń fà tí mo fi máa ń gbé àwọn bàbá yín ní Olúwaré pẹ̀lú òróró wèrè tẹ̀ náà ta síra wọn lórí. Ẹ jẹ́ ká lọ sí Báìbù tẹ́ mọ̀, torí tẹ́ mọ̀ jẹ ibi tí màá pa ẹ́ wà, ibẹ̀ náà ni màá gbà ẹ́ wà. Ẹ bá ń ṣí Proverbs 31 ká wá wọnú ẹjọ́. Ṣé mo Samuel ti wà nulẹ̀? Mò yá ti wà nulẹ̀. Ẹ bá ń ṣí Proverbs 31, ìwé òwe, ìwé òwe 31. Ẹ̀yin pásítọ̀ náà wà nulẹ̀, so that next time tẹ́ bá ti fẹ́ quote Bible láti fi de àwọn èèyàn mọ́lẹ̀, ẹ mọ̀ rántí wípé ọ̀rọ̀ Ọlọ́run yèé, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yèé, àìkú ní títí ayé. Ó yé, ọ̀rọ̀ Ọlọ́run yèé, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ yé, àìkú ní títí ayé, àìkú ní títí ayé, àìkú ní títí ayé. Ee, ọ̀rọ̀ Ọlọ́run yé, ọ̀rọ̀ bàbá yẹn lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé. Amen. Proverbs chapter 31. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wo verses 8 and 9. Touch not my anointed, do my prophet no harm. Yes, ọ̀pọ̀ nù yẹn ni ó dáa n tó ń sọ against àwọn people yìí. You are right, but Ṣe ń gbé wọn rè yìí, bó ṣe ń sọ̀rọ̀ sí wọn, ò respect ọjọ́ orí wọn. Mo ní ṣé ń ṣeré ni àbẹ́ ń ṣeré? Nígbà tí mò ń fi ẹ̀lẹ̀ máa mọ tí mo fi ń sọ fún wọn, ṣé ẹ rántí pé gbà yẹn lẹ̀ ń gbé mi ṣépè jù? Mo wá ń kọ àwọn èpè yẹn sílẹ̀, mo wá ń sin sínú ìwé káàkiri, mo lẹ̀ mára lé, mo wá ń practice ẹ̀. Ẹ ti wá ti òjé bọ olóòṣà lọ́wọ́, ó kú bàbá ńlá kú bàbá ẹni tó máa bọ́ ọ̀rọ̀ ìpè yìí lẹ́nu mi against yín. Wọ́n wá ní ẹ torí pé àwọn bàbá ìdàgbà. Number one question tó yẹ kẹ́ ẹ mọ̀ béèrè ni wípé àwọn bàbá tẹ̀ náà dàgbà, ṣáwọn fúnra wọn gangan ríra wọn bí àgbàlagbà? Ṣé àwọn bàbá ìríra wọn gẹ́gẹ́ bí figure kan tí àwọn èèyàn ti rí rí bí bàbá ju bàbá wọn lọ? Can I be using this opportunity to tell all of you babas in Christ? Can I be using this opportunity to tell you that you once until date you still occupy such space in the lives of people, in the lives of people that are listening to you, that are still apologetic to whatever gibberish you are dishing out, that they see you as their fathers? Ìjọ́ tẹ́ ẹ bá wake up, ẹ̀yin bàbá Adébóyè àǹkó, ìjọ́ tẹ́ ẹ bá wake up to this realization, tẹ́ ẹ bá ní good rapport pẹ̀lú àwọn ọmọ tẹ́yin gangan fúnra yín bí, torí most times ẹ bá ní "my children, my children", ẹ̀yin gan fúnra yín mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Ẹ̀yin fúnra yín mọ̀ pé tí nǹkan kan bá ṣe lékè lénìí tó ṣe ọmọ ọjọ́ lékè lẹ́kọ̀ọ́ du ẹ̀mí ẹ̀. David Oyedepo, ó mọ̀ pé tí nǹkan kan bá ṣe David Junior Oyedepo lénìí, tí nǹkan ṣe ọmọ ọjọ́, àwọn tó súnmọ́ ẹ tipẹ́tipẹ́, ọmọ ẹ ló kọ́kọ́ máa dùn náà. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀ kó kọlà. Ẹ gbàgbé báwọn bàbá yìí sọ "my children, my children". Bàbá mọyì ọmọ tó bí tí ṣòro bá dé. So if you are still in that delusion pé Bàbá Adébóyè calls us his children, ah, àánú ẹ ṣe mí. Where is your own biological father? Where is your own biological mother? So at the end of the day, bàbá mọyì ọmọ tó bí, but ẹ̀yin bàbá yìí, kí ọlọ́jọ́ tó dẹ́sẹ̀, ìjọ ṣeé ṣe ká máa bẹ̀yìn lẹ́nìí wípé bí àwọn èèyàn ṣe ń rí yín gẹ́gẹ́ bí bàbá, torí pé yín àgbàlagbà ẹlẹ́lọ́lẹ́ ní wípé abiamọ ò ní gbọ́ ẹkún ẹmọ ẹ̀kọ́ mọ́ tàti wèrè. Unfortunately, gbogbo ẹkún wa tẹ́ ẹ̀ ń gbọ́, awo ọ̀dájú burúkú tí gbogbo yín ṣe tó fi lè mú kí irú bàbá Wálé Òkè máa jáde sọ wípé Nàìjíríà ní tí wọ́n ń pè ní revival ní wípé chọ́ọ̀chì ti ra gbogbo industrial estate. Irú bàbá wo ni yín? Mo béèrè ni. Èmi wá ń bẹ̀ yín lẹ́nìí, tẹ́ bá lè pe àárọ̀ àti ọ̀dọ̀fín, torí kò sí bẹ́ẹ̀ ṣe lè dàgbà tó. Ìyà tó jẹ wá ní generation yìí, ó ti sọ di, ó ti sọ kíní ọwọ́ wa di èkú dàda àti ń béèrè èkú tó pa bàbá ńlá wa. Bẹ́ẹ̀ ni ibi tẹ́ ẹ sún wa dé nìyẹn. Pẹ̀lú gbogbo tẹ́ ẹ ti fi Bíbélì yìí tẹ́ ẹ ti fi bàjẹ́ láyé wa, tẹ́ ẹ ti fi ba ọjọ́ ọ̀la wa jẹ́. Yes, ọjọ́ ọ̀la wa ti bàjẹ́, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa. Torí níjọ́ náà tí mo sọ wípé disappearance of companies, eku tó ń sá lọ, àwọn company tó ń sá lọ bí eku, ẹ wo èrú wọn, àpò àwọn bàbá Adébóyè ló wà. Ṣé bẹ́ẹ̀ ní kí n gbẹ́nu sọ̀rọ̀? That was 2021. Ẹni kí ló ń sọ? Ṣé bàbá Wálé Òkè tí wàá confirm ẹ̀ sí àbí wọn confirm ẹ̀? Gbogbo ẹ̀yin, touch not my anointed and do my prophet no harm. Proverbs 31 verses 8 and 9. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kà ní English. Ó ní, "Open your mouth for the mute." Ya ẹnu rẹ gbòòrò fún odi. Ibo lẹ ti lè rí odi jù ní Nàìjíríà lẹ́nìí? Inú chọ́ọ̀chì ni. Torí wípé pásítọ̀ sọ wípé ẹnìkan wà ń bí báyìí, my father says kinní kan. Okay, bàbá ta lẹni yẹn?
Irú aṣọ wo lẹni yẹn wọ̀? Ṣùgbọ́n mi rí yín bá wí, ẹ̀yin bàbá ẹ̀, bàbá David, mo mọ̀ pé as a PhD holder in mathematics, definitely you know that probability is at your disposal to use. Probability lẹ́tà fáwọn èèyàn, orúkọ Jésù tẹ́ fi ń bojú, tẹ́ fi ń ta probability fáwọn èèyàn, orúkọ Jésù yẹn gan ti dìde tó bẹ̀rẹ̀ sí ní dásẹ̀rí àfún yín báyìí. Bẹ́ẹ̀ ni, torí wípé tó bá ṣùọ̀ fún yín, ó ní kékeré nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Ó ní wípé, "Is there no balm in Gilead?" Jeremiah 8:22. Ẹ fi gbogbo ohun tó kù sílẹ̀, ẹ bá wa pa anointing yín pọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí hospital. Tá bá ti wá ṣe tán lọ hospital, tán discharge gbogbo àwọn tó wà ń bẹ̀, ọyàn nìkan kọ́ ló máa grow báyìí. Ọmọ tán amputate ẹsẹ̀ tí Dangote trailer gbá, ẹ bá wa pray kẹsẹ̀ wù padà, ẹ bá wa handkerchief yẹn jáde. Tẹ́bàdé ẹ̀rà handkerchief mú jáde, gbogbo anointing yẹn papọ̀, ẹ jẹ́ ká lọ sí Borno State, ẹ jẹ́ ká mọ̀ lọ sí gbogbo South West táwọn Fúlàní ti pa tó wà yìí. Ẹ pa anointing yín pọ̀, ẹ má waste anointing. In tó bá fi lè mú yín tẹ̀lé dá wa lóhun tá à ń sọ yìí, that means you are total waste. All of you are bunches of waste unto the anointing of God Most High. Ẹ máa wá wà ní local residence yín, ẹ mọ̀ give testimony, ẹ ń lọ trailer forí yín, ṣé ń sinwin ni. Now, wọ́n ti pásọ̀ ti wá fún ẹ ní message, ó ti sanwó. Wọ́n wá fún ẹ ní ẹ láàrin ọjọ́ 7, kíní kan ṣẹlẹ̀, kò wá ṣẹlẹ̀, ó wá ya odi, ò lè béèrè lọ́wọ́ pásítọ̀. So this Bible is saying that lẹ́nu ẹ fúnrú àwọn báyìí. Ah, sister lágbájá, ẹ̀mí ń sọ fún mi wípé ọkọ yín ń bọ̀ kankan, ó dẹ̀ fowó de ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ibo ló máa gbà wá? Ó ti wọ menopause báyìí, ọkọ ò tí ì dé, ṣùgbọ́n ó ti di odi, ò lè béèrè pé pásọ̀ ṣe bí n tẹ́ ẹ̀ sọ́njọ́ náà lélẹ̀. Ẹ tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọra yín, ẹ ṣe jẹ́ kóhun yín tiẹ̀ kọ́kọ́ mọ̀ lànà, kẹ́ ẹ mọ̀ sọ fún, kẹ́ ẹ mọ̀ lè béèrè question lọ́wọ́ àwọn bàbá ẹ̀ tán bá ti láwọn give prophecy. Ẹ̀yin ẹ tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, "Ah, brother alágbájá, iṣẹ́ kan báyìí bọ̀, wọ́n máa fi iṣẹ́ kan lọ yín. Brother alágbájá, nǹkan báyìí máa ṣẹlẹ̀, ìgbà wo ló máa ṣẹlẹ̀?" These are the days of knowing, not believing. So nínú chọ́ọ̀chì wa káàkiri láti máa rí odi, wọ́n ti fi ìbẹ̀rù yẹn sí yín lọ́kàn débi wípé Awíkókó dé láti ṣí yín lóhùn sẹ́ẹ̀. Mo ti dé ẹ ohun yín máa làṣẹ. Wọ́n ní bó pẹ́ títí akóló lòyìn á pé bàbá. Bó pẹ́ títí akóló lòyìn á pé yèyé o. Ìṣòro ayé yín tó wúwo bí àpáta o, ọ̀rọ̀ ìtàn kọ́ ó ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Ọ̀rẹ́ mi, má fi mí ṣẹlẹ́yà mọ́, mo ti lólúwa tó dára. Eh? Open your mouth for the mute, for the rights of all who are unfortunate and defenseless. La ẹnu rẹ gbòòrò fún àwọn tí a ti sọ di odi. Láti gba ẹ̀tọ́ àwọn tí a ti sọ di olórí burúkú tí kò dẹ̀ ní olùgbèjà. That is what we are doing. Láì gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. Láì gba owó lọ́wọ́ èèyàn kankan pé ó yá, tẹ́ bá fẹ́ ká bá yín ṣe nǹkan kan, ẹ mówó wá. Àìmá gbowó yẹn, àìmọ̀ cháàjì yín, ó ń jẹ́ kọ́mọ Nàìjíríà pé, is it possible? Káwọn kan jẹ́ dìde, wọ́n wá ń forú owó ara wọn ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Mọ Samuel. Ya ẹnu rẹ gbòòrò fún ẹni tá a sọ di odi, fún ẹ̀tọ́ àwọn tá a ti sọ di olórí burúkú àti àwọn tí kò ní olùgbèjà. Ẹ lọ kà Proverbs 31 verse 8. Open your mouth, Judge righteously. Dá ẹjọ́ òdodo. Gbogbo ẹ̀yin pásítọ̀, lórí ọ̀rọ̀ Olúalọ́ yìí, ọ̀rọ̀ Olúalọ́ ló jẹ́ ká mọ̀ pé ká ní mi ti kú nínú yín, wọ́n máa ní ẹni rere lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúalọ́ yìí ló jẹ́ ká rí wípé àṣàṣọ ẹ̀sìn, aṣọ èérí ló wà lára gbogbo yín. PFN, CAN, kí ẹ gbọ́ nǹkan tí bàbá ọmọlẹ́yìn sọ tó ń go viral. Ẹ ráyé yín lóde. Gbogbo àwọn tó bá ti gbé òótọ́ dání, you will never give them right to the pulpit. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń share ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń share, thousands of people, 200,000, 300,000 people. Lẹ́yìn ìgbà tí bàbá yẹn ti sòótọ́ ọ̀rọ̀ tán about the status of the church in Nigeria today, ṣẹ̀ṣì ń lọ lọ́la bẹ́ẹ̀ ni lọ, ṣẹ̀ṣì máa lọ lọ́túnla bẹ́ẹ̀ ni lọ, torí wípé olè olè lẹ́yìn náà, olè níyìn. And for what it's worth, in all fairness to all these pastors, a very good percentage of you church goers lẹ mọ̀ pé rọ́lẹ́ ní ń pa bàbá ẹ̀ ti parọ́. But torí wípé a ti sí ọkàn yín lé pé ibi ìparun yẹn náà ti máa bá yín tẹ́ ẹ̀ sì parun àfi tẹ́ ẹ bá sá. Oh yes. I mean, in the Nigeria of today, that a man stood up and basically agbára yẹn gun bàbá Adébóyè débi wípé he could sit down in front of pastors and saying that, "Go back, I'm giving you the opportunity to go back, go and restitute your ways and tell your congregations, anyone that is not paying tithe is not going to heaven. Period." There was no single redeemed pastor. There was not one that could raise up his hand. What does that tell you? Gbogbo wọn wá dákẹ́ rọ́rọ́, wọn wá ń wò bí ìgbà tó yẹ pé wọ́n ti lò wọ́n máyé. CAN could not stand up to defend the name of Jesus. PFN could not stand up to reverse gbogbo àbùkù tí bàbá Adébóyè takora korúkọ Jésù. Ẹ ráyé yín lóde. Ẹ rí ayé yín lóde. A whole CAN, Christian Association of Nigeria, ẹ lè pe bàbá sínú ilé pé bàbá, ó dà ìgbà tó yẹ pé nǹkan kan ti ń ṣe yín. Orúkọ Jésù tán fi fún wa lọ́fẹ̀ẹ́, ó ló fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa, bẹ́ẹ̀ tó bá ti gbàgbọ́ kì yóò kú, yóò ní ìyè àìní ìpẹ̀kun. Ṣé bí n ta kọ nìyẹn? Which already is a confirmation of what we have been saying since 2018 pé olè ní gbogbo yín, olè alọ́nilọ́wọ́gbà ní gbogbo yín, olè. Unfortunately for Nigerians, ẹ̀gbọ́n realize gbogbo àwọn ọmọ tẹ́ ẹ lẹ́ẹ̀dá òróró sí lórí pé business part, business moguls ní gbogbo wọn, tí wọ́n dẹ̀ nìkan ṣe ju kan jalè lọ. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá wá jókòó lénìí, tẹ́ ní díẹ̀ tẹ́ ẹ ṣe fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ as expected of you, tẹ́rù ń bà yín, tẹ́ máa dúró sórí ọ̀tà máa sọ fáwọn èèyàn pé, "Ah, he has given me the spirit of, he has not given us the spirit of fear but of love and of sound." Tẹ́ máa ṣe àtẹ̀símọ́ní orí burúkú, ṣùgbọ́n òótọ́ tó yẹ kẹ́ sọ fáwọn bàbá yín lókè, ẹ lè sọ kí gbogbo ayé gbọ́, torí wípé ẹ̀ ń wò pé ìjọkùn ó jọkàn nínú ra private jet. Bí Elédùmarè ṣe ń bẹ tí àwọn irúnmọlẹ̀ wà, tí n bá fẹ́ sọ nílànà ilé ìtẹ́ gbàgbọ́, bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ẹ̀ ní kíje, torí àwọn èèyàn máa bọ́ ẹ̀ ní kíje. Èyí tó bá kíje nu yín á jẹ́ wípé wọ́n fẹ́ fi ṣe pàṣán fáwọn tó kù ní láṣẹ Èdùmàrè, torí wípé ọwọ́ aláìní tí Bíbélì yín ti sọ pé wọn ò mọ gbàfẹ́ tó, does it make sense to you? Àwọn mẹ̀kúnnù ló dáràn lórí private jet àti ọ̀rọ̀ ilé ayé tẹ́ fẹ́ kojú ẹni àmọ̀rí ìbáàkù. Gbogbo yín pátá tẹ́rù ń bà tẹ́ lè sọ̀rọ̀ sókè torí pẹ́yìn náà fẹ́ gun private jet, torí ẹ rò pé tẹ́ bá sọ̀rọ̀ sókè, ẹ̀mí tó gbé wọn ga kò ní ṣiṣẹ́ fẹ́yìn náà kẹ́ dẹni gíga. Ẹ̀ ní ga láyé, ẹ̀ ní kúrò lójú kan, ẹ̀ bàràbàràbà kú ni. Bẹ́ẹ̀ ni òun là ń sọ yìí láti inú Báìbù láti ń kà, torí ẹ ti sọ àwọn èèyàn dolórí burúkú tán ní Nàìjíríà àti káàkiri àgbáyé. Olóko ò lè lóko, ọlọ́nà ò lè yẹ̀nà, bàbá ò mójú ọmọ, ọmọ ò mójú bàbá lórí ẹ̀yìn, lórí ọrọ̀ ayé tẹ̀yìn olórí burúkú yìí lé káàkiri. Ìtó lógo jù nínú àwọn ọmọ yín, Wọ́n mọ wọ dùbúlẹ̀ àìsàn tẹ́ ẹ̀ ní rí bá ti ṣe, tẹ́ ẹ̀ ní rọ́nà gbégbà, àfi tẹ́ ẹ bá yí padà. Bẹ́ẹ̀ ni. Open your mouth, judge righteously and administer justice for the afflicted. Gbogbo ẹni tá à ń pọ́n lójú, gbèjà wọn. Fún ẹ̀yin pastors tẹ́ wá dìde, tẹ́ ń dá Rotimi Daniels Foundation lẹ́jọ́ pé ṣóun lẹ bí Ìyábọ̀ ní, ṣóun ní kinní kan, kélédùmarè mọ́ bá wa fìyà jẹ yín, kírú ẹ̀ mọ́ bọ́ sí sàkání yín. Ṣé bẹ́ẹ̀ kà nínú bá ṣé nínú báìbù yín náà ni mo ti ń kà ẹ̀ pé àwọn tá a pọ́n lójú tó ń sunkún kíkorò lórí pé wọ́n gba orúkọ Jésù látara àwọn tó pera wọn níránṣẹ́ náà, ẹ dìde fún ẹ sọ̀rọ̀. Ṣé bó làwa ń ṣe yìí? Ẹ wá dìde, wá ní wípé báwo ni títí wá ṣe jẹ́? Who are these people tó máa máa question the anointed of God? Anointing yóò mọ boil yín, yóò mọ tì yín sínú ṣíṣe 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 tọ́mọ ewúrẹ́ ń ṣe tó ń gùn yá ẹ. Ẹ mọ wọnú làásìgbò ayé gbogbo yín pátá. Where are those days when the anointing will make somebody to see human beings like human beings? Anointing orí burúkú tẹ̀ ń gbà ń sìn ṣe lè rí àwọn èèyàn bí igi ọ̀pẹ. And lastly, ó ní administer justice for the afflicted and the needy, àwọn tó ṣe aláìní. Ká ní Ìyá Ìjẹ̀ṣà, for example, ní wọ́n ní fọ̀lẹ́ kan náà, ṣé wọ́n ó gbé ọmọ òní bá wọn sọ̀rọ̀ látọ̀dún yìí? Torí pé wọ́n ṣe aláìní nì, a dẹ̀ ti dìde fún wọn. A ti dìde. Mo Samuel, tí n bá lè gbé yín wọlé kẹ́ fún wa ní rundown, torí mi ìfẹ́ pẹ́ rárá lẹ́nu. Mo Samuel, ṣe wà ń bẹ̀? Mo Samuel. Mo Samuel, ṣé Mo Samuel tó ti wọlé ni? Ẹ ní láti unmute o. Now, okay, wọ́n ti wọlé. Mo Samuel.
Hello, Can you hear me?
Ẹ àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín.
Okay. Yes, ẹ káalẹ́ gbogbo ilé, good evening. Thank you for all you do. And to Faja Partners, thank you so much. I appreciate you guys. Without you guys, we can't do anything. And a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for everything that we've been doing, particularly on Iyabo's case. And there's no going back. There's no amount of intimidation. We're not going back. I'm a Faja ni. There's nothing anybody can do about it. But ó kàn wá unfortunate nítorí damage tí religion tó ti ṣe is quite unfortunate. And I don't know how we're going to, we don't know what we're going to do about it. So Ọlọ́run á gbà wá. Pertaining to Olúalọ́, kò sí nǹkan tó máa ṣe Olúalọ́. There's nothing you can do except to produce Ìyábọ̀. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, tó ń ṣe rándanràndan yẹn, kò sí èyí tó kàn wá pẹ̀lú gbogbo ìyẹn. Gbogbo àwọn sẹ̀rẹ̀rẹ̀ tó ń ṣe, there's nothing you can do about it because a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀. Èèyàn ò kí ń tẹ ẹsẹ̀ bodò mọ́ kó sọ pé òtútù òkú. Gbogbo ṣàkárẹ̀ ẹ̀, there is nothing, kò sí nǹkan tó máa ṣe because ọkùnrin yìí is grossly irresponsible, grossly irresponsible. You stood us up for like 6 hours. We were waiting for you because you didn't even want to come. You are so arrogant. Ìdí ìgò ò lè fi kọ́ ó. Olódo ni ẹ́, ò lè fi nǹkan kan kọ́ ó. Òun bá professor sọ̀rọ̀, àwọn afọ́fúngbẹ̀mú tó gbé dání, ìwọ ń gbàdúrà fáwọn èèyàn. Ń gbàdúrà fáwọn èèyàn tán, wọ́n ń gbàwé ìgbèlú, ìyàwó tiẹ̀ lọ dúró fún asylum. Ṣé ó make sense ṣá? Àwọn, I'm sure that àwọn tó ń lọ sí church gan orí wọn ò pé because ọpọlọ wọn abẹ́ ẹsẹ̀ wọn ló wà. Ìwọ tó ń gbàdúrà, àwọn daddy tó ń gbàdúrà fáwọn èèyàn tó ń gba visa, tó ń seek asylum, ìwọ wá ń ṣe jákujàku. You are a compulsive liar. I know you are either in the FYP or mobile screen record. I don't give a shit. I don't, mi ò tiẹ̀ rán ẹ. Tó bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi.
Tó ń sọ̀rọ̀ Ìyábọ̀ la ní kò produce. Àtàmọ́ àtàmọ̀ ló ń sọ. Wọ́n sọ pé kinní kan. No, kò sẹ́ni kankan tó lo ṣe anything o. Gbogbo nǹkan tá a kọ sínú, kò sẹ́ni kankan tó sọ pé o ṣe anything. Ìyàwó ẹ̀ la ní kò gbé síta. Ìyábọ̀ àtàwọn ọmọ òníyá Ìjẹ̀ṣà láwọn fẹ́ rí. So kí ni gbogbo ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni ẹ́? Your shame dey shame me sef, because ó ti lè sọ̀rọ̀ jù, ó tiẹ̀ lọ sí point yẹn. Ọ̀tọ̀ ni àtàmọ́ àtàmọ̀ òun ló ń ṣe, kò dẹ́ ń ṣẹ̀bi ẹ̀, nítorí pé ewúrẹ́ rí sùn mọ́nú bẹ́ẹ̀ ni òun ló ṣe gbaṣu ọwọ́ ẹ̀. Àwọn tó lè bá dán wò nìyẹn. Ìwọ náà mọ̀, ìwọ máa ń tẹ́rẹ́ tó ń ṣe gbogbo ẹ̀, òun sọ̀sọ̀kùsọ. There's something you will do about it, because ojú gan tì mí. In fact, bí mo ṣe rí ẹ, mo ń wòye pé láyé kò sí nǹkan tó lè gbé mi wọnú kinní mọ́, tó lè gbé mi wọnú church yẹn mọ́, àwọn church yẹn mọ́. Inú mi dẹ̀ dùn o. You said something. You said that àwọn followers yẹ, àwọn kinní ẹ̀, wọ́n wá mọ́, wọn ò ní wá mọ́. Sórí Jesus ti ẹ yẹn, a máa fi gbin tomatoes last last ni, because we have just started. We have just started with you. You cannot intimidate us. Kò sí nǹkan àwọn tó bá lè intimidate, àwọn tó ń pè ní daddy àti mummy tó wá sí church ẹ, àwọn ló lè intimidate. Ìyábọ̀ la ní kò gbé síta. Àwa ò má ṣe àtàmọ́ àtàmọ́, àwa ò accuse ẹ̀ kò ṣe anything. Ṣó ti gbọ́? Because ó gbé wa síbẹ̀, a bẹ̀rẹ̀ sí ní dúró dè é, a dúró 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 dúró, a dúró títí tí ẹtúndé ẹjọ́ lẹ̀ ń rò. Ibo ni Ìyábọ̀ wà? Where is Ìyábọ̀ and the children? Because you claim kó ń ṣe asylum, ìyàwó olùṣọ́ àgùntàn tó ń ṣe asylum, ẹ ń ṣe asylum, ojú òde tì yín. Àwọn kan á dẹ̀ gbé passport wọn wá, wọ́n á gbé wá sọ́dọ̀ yín. Ìyábọ̀ dà? Ìyábọ̀ dà? Ó sọ pé ó ń ṣe asylum ní kíní, ó tẹ̀ sọ pé o ní o ti kọ lẹ́tà. Lẹ́tà tó kọ, àrí copy lẹ́tà tó kọ. Gbogbo ẹjọ́ tó rò ń bẹ̀, kò sí evidence kankan tó gbé wá. Àwa ò sí lára àwọn tó lè wá máa halẹ̀ mọ́. Ṣé mo pa àjọ ń wojú ara wa ni, àjọ bára wa fà ní? Torí wọ́n sọ fún mi pé ẹni tí ò ní nǹkan kan ní pé kò lè, ó máa pé kò sí nǹkan tó máa ṣe, ipò fẹ́ bàjẹ́ ní ọmọ oníbi níran ni mi o. Owó ni wọ́n fi tọ́ mi. Mo mọ̀ pé òun gbọ́ mi báyìí. Ta ni bàbá ẹ ní Ìdó? Ta ni bàbá ẹ? Who is your father? Àwọn òbí ẹ̀ ṣe wọ́n sọ pé àwọn olóbìí, who are they? Pẹ̀lú pé wọ́n fowó tọ́ wa, àwọn zoo àdé make owó wa ni. We don't make money on the pulpit. A kì í ṣe olè orí pẹpẹ. We work hard for our money and we don't lack anything. Because it's just humanity, pure humanity. Ojú ẹ̀dẹ̀ ẹ̀dá, ìkà ni ẹ́, ìkà èèyàn ni ẹ́. Kó gbọ́mọ ọlọ́mọ lọ, kọ́lọ́mọ má rí ẹ. Ìwọ tún ń sọ pé àríran kan ló ní kó má bá ẹ sọ̀rọ̀. Àríran kan ló ní kó kíyàwó ẹ̀ má bá ẹ sọ̀rọ̀, kó má bá yẹ ẹ sọ̀rọ̀. Ṣebí pásítọ̀ ni wọ́? Ṣebí pásítọ̀ ni wọ́? Kí ló yẹ kí wọ́n ṣe fún? Ojú ti Jésù ẹ̀ ń bẹ̀. Ojú Jésù ẹ̀yìn, ojú tì í, because mo wù ẹ́ títí mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ojú dẹ̀ ń tì mí, because nígbà tá a rí ìràn míì níta tó bá ń jíṣẹ́ fún ìyàwó ẹ̀ wípé kó má bá ẹ sọ̀rọ̀, ṣé ìwọ ò ṣe pé Ọlọ́run tiẹ̀ kó dá ẹ lóhùn? Ṣé o rí pé Ọlọ́run òkú ló ń sìn báyìí? Ṣé o rí pé Ọlọ́run òkú ló ń sìn? Fún àjàyò pa o. O ti ń confirm gbogbo nǹkan tá à ń sọ. Òpònú ni wọ́n. Ẹ jókòó síbẹ̀, ẹ ń jalè. Wọ́n máa àwa ò jalè o. Àwọn wòlíì ẹ̀sìn, wòlíì báàlì nìyí. Ẹ̀yin wòlíì CBEX, wòlíì kóńgà, because o rọ́rọ̀ kankan sọ, o ò rí ọ̀rọ̀ kankan sọ. Wàá wá sí online, wàá bẹ̀rẹ̀ sí ni wàá máa tán àwọn èèyàn jẹ. Ìyábọ̀ la ní kó gbé síta, ò rí Ìyábọ̀ gbé síta. Ẹ pẹ̀lú gbogbo bó ṣe halẹ̀ ìgbà tó ṣe ṣe ń jẹ légbò, wọn ò rí. Àwa gan báyìí lé légbò àti ń jẹ ìwọlé ṣe báyìí, a dẹ̀ máa jẹ́ ẹni, because kò sí nǹkan tó, you are a compulsive liar, because there were some things you didn't need to lie about. There were some things you are too manipulative, because wọ́n manipulate àwọn èèyàn. Ṣé olùkọ́ máa bẹ̀rù ẹni? Olùkọ́ àní wá àbí? You thought you would not be there. We were anxiously looking forward to meeting you, because mo rò pé o tiẹ̀ máa sọ̀rọ̀ jù yẹn lọ. Ṣé orí ìgbàjọ tẹ̀ síra wa lójú? Ó tẹ̀ sí mi lójú, mo tẹ̀ sí ẹ lójú. Mo tẹ̀ ti sọ fún ẹ, oní màá kúrò ní fàájà kíní kan, mi ò lè kúrò mẹ́. Mo sọ fún ẹ, a máa fàájà ni. There's nothing you can do, because you were actually looking. Rótìmí ló fẹ́ rí. Ṣé ó fi nǹkan sẹ́ni wá bá Rótìmí ní àbò létí ìró wa? Gbogbo nǹkan tó lé wá, ẹ máa múra sí o.
Rótìmí ló fẹ́ rí.
Gbogbo ẹnikẹ́ni nínú yín tó bá sọ pé òun máa ṣe nǹkan kan fún wa, tó ń gbórúkọ wa kiri, Gbogbo owó tẹ fi, gbogbo nǹkan tẹ fojú ọwọ́ kójọ, ẹ máa fi ẹ̀yìn ọwọ́ túká ni.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹnikẹ́ni tó máa ń sa orí wa níbi tó ń gbé níbú tìmú wa, tó ń ṣe gbogbo ẹ̀ kiri, tẹ́ ń sáré kiri, ẹ bá fọwọ́ gbọ́mọ yín sí ni.
Àṣẹ Èdùmàrè.
Ẹyọ kọ̀ọ̀kan báyìí lè máa sin ọmọ yín.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹnikẹ́ni ó sọ pé afẹ́ faṣẹ́ afẹ́ṣẹ́ ìránṣẹ́ tó bá jẹ́ pé a ti rò nínú wa wípé nǹkan tá a fẹ́ ṣe nìyẹn, kọ́ lọ́n dà fún wa. Tó bá jẹ́ pé irọ́ ni, tó jẹ́ pé ìwọ ló ń parọ́ tí ò ṣe àmúlùmálà, ìyẹn nìkan lọ́nà àfi ọbọ̀ tó bá.
Àmín. Àmín, àṣẹ. Ẹ jẹ́ máa power tap.
Ilé tó máa ní kó gbé kó wàá fi wẹ̀, iṣẹ́ máa bá yín ni. Gbogbo àtẹni tó ṣe fún ẹ àti nǹkan tó ṣe àti wọ́n gangan tó ṣe fún ẹ máa ṣòfò ni.
Àṣẹ.
Because ó ti get started o, and there's no going back. We are waiting for you. All those your documentary evidences tó òun bọ̀, ó fẹ́ wá rojọ́, ó kó evidence ẹ̀ dání, ẹ̀ ń post rẹ nígbà tó rí ẹ̀ ò bá pé wọ́n sẹ́ pé ẹ kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pa kan. Ṣé tíyẹn bá seek asylum, ṣé crime ni? Ṣé iṣẹ́ ẹni yẹn ṣẹ̀ ni? Àbí báwo náà ṣe máa ń sọ ní Yorùbá, mi ò mọ̀ torí TikTok. Ṣé ọ̀daràn lẹ́ni yẹn ni? Àbí ṣé tíyàn bá fẹ́ seek asylum, ṣé ọ̀daràn lẹ́ni yẹn?
Ló fẹ́ kàwọ́ sókè.
Kí ni mí ní asylum? Ẹ orí tíṣẹ̀ tó mi ò lè ká, ò lè fìdí ìgò kan, ó ò lè sọ sentence kan lóyìnbó. Ó gbé kinní dání, ó máa sùn wá. We are waiting for you o. Adúró dè ẹ́, adúró, adúró gidi gan fún ẹ. Ṣó ti gbọ́? Adúró adúró ni kò tètè mọ̀ pé bá a ṣe wà á, iye tó bá wù ẹ́ ni kò máa ná à ní náwó fẹ́ anybody, because orí òótọ́ la wà. We are standing for the truth and there's nothing you can do. Kó o pò kó o nìṣó, because ojú gbà mí tì fún ẹ. Irú ẹ̀ ni kò yẹ kó máa pè yín ní ìránṣẹ́ Ọlọ́run. Jésù gan fọwọ́ bojú fún ẹ because ó sọ pé òun ò mọ̀ ẹ́ rí pẹ̀lú nǹkan tó ń sọ. You didn't need to lie. O ní o ní o o nígbà tó yẹ pé o ò lọ́gbọ́n lórí odidi ordinary bricklayer. Ń pe àwọn graduate rán níṣẹ́, ń pe professor rán níṣẹ́. O wá rò pa àwọn màmá rá bàbà fún ẹ. Mi ò kẹ́ ẹ kí ṣẹgbẹ́ ẹ lọ́jọ́ orí. Ká má ti sọ yẹn, sómi ò lè rá bàbà fún ẹ. Ó tẹ́ sí pé ó sọ̀rọ̀, mo tẹ́ sí ẹ lójú. Kò sí ètò kan mi àjẹ bá tó dẹ̀ ṣe máa wà lọ nìyẹn. Kó o tètè lọ sọ fún wọn, kó o lọ sọ fún wọn gbogbo ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé. Ìyábọ̀ náà béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo bó ṣe ń yí wa sí para ló ń yí wa sí poro. Ìyábọ̀ ló lábèrè lọ́wọ́ ẹ̀. Kò sí nǹkan kan tá ló ṣe. Gbogbo nǹkan tá a bá dẹ̀ sọ lórí péjì wa, allegedly ni.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti gbọ́? Ó bẹ̀rẹ̀ sí ní ṣe kínní, òun ṣe gbá, òun fún wọn lélẹ̀, òun fún wọn nítàn. Ṣé wọ́n ta ọmọ fún ẹni? Àbí ó wá sọ pé ẹ kọ́lé fẹ́ nìkan? Ṣé tó bá kọ́lé fún ìyá ìyàwó ẹ̀, ṣó ti pọ̀ jù ní? Tó bá ń fún lówó, òun fún ní 30,000, kò ní dá fẹ́, kò ní dá fún 30,000 bẹ́ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Àwọn tó ń tata lọ́jà gan, they will do better than that. In this economy, somebody will be giving somebody 30K to do what? 30,000 naira in this Nigeria of today, and you are bold, in fact, you are so all mucked up to say that. Ojú ń tì mí fún ẹ because ojú mi jábọ́ lójú mi, ₦30,000. And you are so bold enough to say that is what you give us allowance every month. Shame on you. Ojú tì ẹ́. Tó bá jẹ́ pé àwọn náà tó gbọ́ ọmọ fẹ́ odidi graduate ọ̀nà fẹ́ bricklayer, ọkọ̀ tán níta ni. Wọ́n wá dúró síbẹ̀, wọ́n sọ rádaràda. Á wà fún ẹ o. Ṣé o mọ̀ pé àwà fún torí èmi ò ràn ẹ, ó dẹ̀ mọ̀ pé àrùn ẹ náà ni. Àwọn òṣù àgbà lára àwọn tó ń rá bàbà lójú ẹ níwájú ẹ, because mi mọ̀ bí yóò ṣe máa lọ sí asylum tó di pé ó di pé kò lè bá àwọn òbí ẹ sọ̀rọ̀ mọ́, ó di pé wọn ò rí mọ́. Ìwọ tún sọ pé ẹ kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ Canada ṣe kinní kan. Tí wọ́n bá ní PR Canada lọ́wọ́, ìwọ ò ṣe gbé wọn lọ sí Canada? Ṣé Canada ò better, kò better, kò better? Ṣé Canada ò better France ni? Ṣé Canada ò better France ni? Odidi ìránṣẹ́ Ọlọ́run, ẹ fòkùnkùn bojú, ẹ máa ṣe kínní lọ́sàn-án, kínní wòlíì, wòlíì ọ̀sán, wòlíì babaláwo lóru. Tètè gbé wa lọ o, torí o ti máa kojú mi, because bó ṣe ń wò mí ṣe ló dàbẹ̀ ẹni pé kò yìnbọn pa anybody ń bẹ̀ yẹn, and I don't give a shit. Mi ò rán ẹ kó má kojú mi. Nǹkan tó bá wù ẹ́, mo tẹ̀ sí fẹ̀mí mi kọ́ ẹ lọ́rùn, because kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣe any one of.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ẹ jọ ṣe ń power tap.
You couldn't say anything. You were just beating about the bush. Could somebody not see his wife and three children for those years? Ó dẹ̀ jókòó síbẹ̀, you were saying something else. The mama was begging you. Ọmọ mi ni mo fẹ́, ọmọ mi ni mo fẹ́, yá 80 years.
You kept her for 6, 7 hours. She was waiting for you. Ó dẹ̀ pera ẹ̀ ní ìrẹsẹ̀ Ọlọ́run. Ẹ́ kí ni gbogbo ilé yìí gan? Àwa tá ẹ pè ní kinní gan, a lè dánrú ẹ̀ wò náà. A lè dánrú ẹ̀ wò náà, ìkànnì ẹ̀, ìkànnì ẹ̀, ìkànnì àṣẹ. Ọlọ́run dẹ̀ ti wà lórí iṣẹ́ báyìí because it's God that is working and there's absolutely nothing you can do. You can't stop God. You cannot. You cannot stop God. Go ahead and do whatever you want to do. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe lọ kó lọ ṣe. But wàá gbé Ìyábọ̀ jáde. Fokó níṣó. Ìyábọ̀ will come out. That's what we are asking you. That is all we are asking you to do. We are not asking for too much. Because èèyàn ò lè fún òun wọn fẹ́ wọn ta ò ṣó fi ilé ṣó fi rà Ìyábọ̀ lọ́wọ́ wọn ni? Ṣé 30K ló fi rà Ìyábọ̀ lọ́wọ́ wọn ni? Ìsọkúsọ ló ń sọ. Wọ́n sọ pé kinní kan ta kí ló kà? Primary six gan ò kà. Wọ́n máa sọ̀rọ̀ tó bá jẹ́ ayé Nàìjíríà tó bàjẹ́. Ayé Nàìjíríà ló bàjẹ́ náà. Tó bá jẹ́ ayé Nàìjíríà tó bàjẹ́ irú ìwọ, there's no longer there's no dignity in labour. Wàá jókòó síbẹ̀, oní pounds account, oní euro account, oní gbogbo ẹ̀ kó sórí Facebook, ẹ máa gbọ́ rẹ wòlíì ìgbà gbogbo ẹ̀. O ò níṣẹ́, o ò lábọ̀. Ẹ máa ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Àwọn tó dẹ̀ tún ń ṣe, àwọn tó tún ń ṣe, ẹ tún máa bú wọn. O ò lè kọ́, o ò lè kà. O ò gbóyìnbó, o ò lè kọ́. My name is o ò lè kọ́. Ìwọ wá ń bá wa sọ̀rọ̀. Ìwọ ń sọ pé ẹnìkan ò mọ ẹnìkan, ta ló bí ẹ? Ọmọ oníbi níran ni wa o. And we are not doing it for money. Àwọn tó bá yẹ pé ìwọ wá sọ pé àwa lọ fún màmá yẹn lówó láti jẹ́ kó máa kọ́ kíní kan. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, Ọlọ́run máa dá. Ọlọ́run máa dá. Ọlọ́run máa dá. Kò gbọ́, Ọlọ́run máa dá. Bó ṣe ń fìyà jẹ àwọn family yẹn nítorí pé òun fi ọlá ọwọ́ ọlá gbá wọn lójú ni. Ọlọ́run máa dìde fún wọn because God has stood up already. God is working and there's nothing you can't stop it. This is a moving train. It's a moving train. Tó bá bọ́ sójú bẹ̀, ó máa lọ ẹ́ mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n ó máa lọ ẹ́ mọ́lẹ̀ ni. Because omi jábọ́ lójú mi. O ò kì í ṣèyàn. Irú wọ̀ yìí. Ẹni ìgbà tó dé, ẹnìkan ní ẹ daddy kò gbọ́ wọlé ẹ lórí. Ṣé nǹkan tá a béèrè lọ́wọ́ ẹ nìyẹn? Daddy òfò. Ṣé nǹkan tá a ní kó wá sán bẹ́ẹ̀ nìyẹn kó gbọ́? Who are you? Ta ni ẹ́? You are a nobody. You are a nobody. Tí n bá dárúkọ family mi gan fún ẹ nílùú ìwà máa gbọ̀n ni. You are a nobody. We hand it gbogbo nǹkan tá a ní àṣìṣe fún ni. So a lè fún ìyá lówó. Bọ̀ tó bá jẹ́ pé orí òótọ́ la wà, àní tomatoes, a máa gbin tomatoes sí àdánimúgo yẹn ní last last. A máa gbìn síbẹ̀ ní kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Àwọn èèyàn wa máa wà, the people will be liberated. Àwọn èèyàn máa bọ́ lọ́wọ́ yín, ẹ̀yin olórí pẹpẹ.
Liberation all the way ni.
Ẹ lọ wáṣẹ́ ṣe, lọ wá iṣẹ́ ṣe. Go and work. Lọ wáṣẹ́ ṣe.
Ló bá tán.
Because èmi àti ẹ̀gbọ́n bá tá a bá dúró wọ̀nà òun kò ní láìnú ẹ̀ kó bá mi sọ̀rọ̀. You cannot. You cannot. Because mo wẹ̀ onídọ̀tí ni gbogbo yín. Onídọ̀tí. Gbogbo àwọn tó wá kọ́ ẹ̀ńtọ́ra jìdá ní ẹ̀yìn bíi 20. Kí ló ṣẹlẹ̀? Àwọn aláìníṣẹ́ gbàtẹ́ pé ẹ̀yìn iṣẹ́ tẹ fẹ́ ṣe òun lẹ ṣe ń rìn káàkiri. Ẹ̀yin lẹ ṣe ń rìn kiri náà àti kan tó múra bíi wèrè ń bẹ̀. Ẹ̀ níṣẹ́ ni. Tẹ bá níṣẹ́ ẹ̀ ní máa rìn káàkiri because bó ṣe wà yẹn, ó lọ síbi iṣẹ́, ó lọ síbi iṣẹ́, ó wà lówó. My take away point ní pé àwọn members ẹ̀ ti reduce. You confirmed it yourself. And that is an achievement. That's an achievement for us, and we will continue to do that until everybody is free, until everybody is liberated, until everybody is free from that bondage. Owó yẹn, free money yẹn, ẹ̀yin rí mọ́. Ẹ̀yin rí mọ́. Ẹ̀yin olórí pẹpẹ. You can't even respect anybody. You were so gbogbo ojú ẹ̀ ó kún fún ìkà, ó kún fún gbogbo inú ẹ̀ kún fún oró àti àkekèé. That was what I was reading in your eyes. Because àwọn ojú ara wa báyìí ni. That was what I was reading in your eyes. And there's nothing you can do. Àfi tọ́lọ́run bá ti gbàyè lọ́wọ́ ẹ̀ kó tó dá wa nìkan ni. Àfi tí Ọlọ́run bá fi ọ̀rọ̀ ẹ lọ ọ̀rọ̀ wa lọ ẹ kó tó dá wa sáyé ni. Ẹ fún kẹ́yìn ṣó ẹ continue, ó lè ṣe nǹkan kan fún wa.
Bluetooth mode.
There's nothing and we are not backing down until you produce Ìyábọ̀. Wàá gbé Ìyábọ̀ jáde. Ṣebí àwọn tó ń screen record fún ẹ àbí wọ́n kọ́ wà lẹ́ FYP kó má rí kó má screen record ẹ̀. Tó ti bá because iṣẹ́ yín nìyẹn. Ó fún wa gbàgbòs lórí íńtánẹ́ẹ̀tì, àwa náà fún ẹ ní tiẹ̀ padà. O Nigerian citizens ní gbogbo wa.
Oh, you are not more, you don't, your right is not more than my own. My own is, we have equal rights. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìlú tí ò dá náà, tí ìlú tó bá jẹ́ pé ó ní nǹkan tó gbójúlé, wọ́n wá dé, you stood everybody up for hours. Orí fọ̀yà oníyà, yà ń sunkún bọ́ọ̀lọ̀. Ìwọ wá ń sọ pé wọ́n instigate ẹ ni. Ṣé wọ́n lè gbà kọ́kọ́ mọ tiẹ̀ lọ? Ṣé téèyàn bá lọ fọ́kọ, obìnrin làwa náà, wà náà fọ́kọ náà. Ṣé téèyàn bá lọ fẹ́ ọkọ, ṣé wọ́n ní kó má béèrè ẹ̀ mọ́ ni? Irú asylum wo ni? Ṣé ẹ̀wọ̀n làwọn tó wà lẹ́wọ̀n gan ń pè? Àwọn tó wà lẹ́wọ̀n nílùú òyìnbó wọ́n pè. Àwọn kan wà tẹ́ pé tó máa ń ṣe asylum, wọ́n máa ní kó lọ máa gbé ilé àwọn èèyàn wọn. Wọ́n á béèrè, particularly in the UK, they will ask you, ṣo déyàn síbẹ̀? Tó bá fẹ́ dúró sí camp wọn, you go and stay there. In Canada, àwọn èèyàn ṣiṣẹ́ náà, àwọn tó wà l'asylum ìbí wọ́n ṣiṣẹ́. Tó báwo ni tiẹ̀ ṣe wá yàtọ̀? Báwo ni tiẹ̀ ṣe yàtọ̀? Báwo ló ṣe yàtọ̀? Àwọn olórí burúkú kan náà wá kóra wọn jọ, wọ́n máa gbètì lẹ́yìn, wọ́n fẹ́ pull ẹ̀ down. Who are you? We don't envy you. A ò envy ẹ̀ now. We don't envy you. We don't envy you at all, because kò sí nǹkan kan tó wú wa lórí. Kò ah give a damn tó bí Jésù ayé ẹ̀ ti bàjẹ́ already. So kí la fẹ́ envy ẹ̀ fún? We are in our various professions now. We are gbogbo àwọn táwa ń bíbá à ń ṣe literate now. So what are you talking about? What are you talking about? Ìyábọ̀ ni kò bá wa mú síta. Àfẹ́ àlọ́ àpamọ̀. Àfẹ́ àlọ́ àpamọ̀. Ìyábọ̀ ò sí lẹ́wọ̀n.
Ló bá tán, bẹ́ẹ̀ ni.
I told you that you were the last person Ìyábọ̀ and the kids were seen with. So you have to produce her. Tí a bá dẹ̀ ti divorce ni, wàá mú divorce letter ẹ̀, paper ẹ̀ jáde, because you allege that ẹ kìíní kan sọ pé kìíní kan, gbogbo ẹni kò gbé jáde afẹ́ rí, because ó ti dọ̀rọ̀ Nàìjíríà, ó ti dọ̀rọ̀ ìjọba ń sìn, wọ́n ti bá wa dá sí i. So gbọ́dọ̀ ṣe máa rí nìyẹn. Àwọn ò sọ pé ó ṣe nǹkan kan, a kàn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ because family wa bá wa àṣọ àyọjú ràn and we did the right thing. Ah sọ pé ó ṣe anything. So ti gbọ́, so ìwé tó ń mú dání yẹn, ò bá má mú dání, ò bá ti kó àwọn evidence tiẹ̀ náà dání, àwọn documentary, those pieces of evidence that you have, those documentary evidence, you should have brought them with you. O kàn lè wá máa sọ̀rọ̀ fún wa, kó máa sọ nǹkan, kó parọ́ parọ́ pé ẹ bàbá kan sọ pé wọ́n ti rí Ìyábọ̀, and ẹ mú fídíò bíi tí bàbá sọ pé wọ́n ti mú Ìyábọ̀ jáde, ẹ rí mú síta, kò sí ètò ẹ rí mú síta ń bẹ̀. Ẹ á wà lẹ́nu ẹ o, àtijọ́ wọ ṣòkòtò kan náà, àtijọ́ wọ bùbá kan náà. So no retreat, no surrender ni a máa fà á já ni. Ó tán.
Thank you so much.
Thank you.
Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ lọ́kùn bẹ́ẹ̀.